Haúsá ti wá dùn kìbọ̀.
La quwwata illa billahi al-aliyyil azim.
Bàbá, ó ní bí wọ́n ṣe ń sọ̀kan fẹ́mi o, tí ṣètàn tí èbó kọ̀ o, tí wọ́n ń pè láláàfin náà ní Ọlọ́fin. Ẹ bá ń gbọ́ táwọn èèyàn ń pera wọn lọ́lọ́fin Ìṣẹ́rí, Ọlọ́fin Àdìmúlà nìkan, Aláàfin ní ń jẹ́ Ọlọ́fin. Èdè ibẹ̀ yẹn ni níbẹ̀ yẹn wọ́n yìí pé Olódùmarè, Elédùmarè náà ń pè. Wọ́n bá fẹ́ pe ilé wọn ní ilé. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́fin ní jẹ́ Aláàfin.
Kábíyèsí o. Aláṣẹ igbákejì.
Mo ti ní ìní sọ tẹ́lẹ̀ àbíjọ ìjọba kọ̀wé inú ìwé jáde, ṣùgbọ́n gbà ẹ ti débì lè mo á ti sọ fún yín. Ìbá àdàkọ́ dàgbẹ́ nǹkan kan pọ̀ ní tí ń jẹ́ bàbá Yorùbá ni mò ń sọ fún un. Wọn bàbá, mo fẹ́ kẹ́ ẹ ṣe kinní kan gẹ́gẹ́ bí Aláàfin nílẹ̀ Yorùbá. Bàbá, ẹ kó àwọn ọba ilẹ̀ Yorùbá jọ gẹ́gẹ́ bí Yorùbá Council of Obas. Ẹ má jẹ́ ká fọ́n káàkiri báyìí. State, ìgbà wo ni state? Ilẹ̀ Yorùbá, ilẹ̀ Aláàfin ilẹ̀ Yorùbá, bàbá ẹ dúró, ẹ ṣaláàfin ilẹ̀ Yorùbá, ẹ kó gbogbo Yorùbá jọ. Tọ́ba ọba ti jọ nílẹ̀ Yorùbá, bàbá, Yorùbá ò lè jọ o. Yóò máa dàrú báyìí náà lọ. Kì í sọ̀rọ̀ ìpè. Ìjọ tẹ ẹ bá kó agbèrè ẹ̀ máa bù báyìí. Bàbá wa Aláàfin, ikú bàbá yèyé. There must be Yorùbá Council of Obas. Mo kí kábíyèsí àgbèrè. Ọjọ́ èní kì í ṣe ọjọ́ ọ̀rọ̀ nítorí ibi tá à ń lọ àti tá à ń ṣe. Ṣùgbọ́n ní tí mo fẹ́ bẹ̀ yín níṣe ju gbogbo ayé nìyí. Ẹ̀yin ni bàbá wa ńlẹ̀ Yorùbá. Àwọn nǹkan tá a bá ti ṣe púpọ̀ ó ti pẹ́ díẹ̀. Ṣùgbọ́n àwọn èmi ò kí ń rọ̀tá o, èmi ò lọ́ta, ọ̀rẹ́ ni mo ní àtàwọn agbéniga. Tí wọ́n bá lóun lé mi, wọ́n ń lé bọ̀ lẹ́yìn èmi tí mò ń lára wájú. Wọ́n á rẹ́ tó wà lẹ́yìn. Àwọn agbéniga ni mo kà wọ́n fún. Àwọn ní wọ́n máa ń pariwo mi, ó tún ti bá yẹn kan sùn, ó tún ti ṣe kinní kan, ó tún ti ṣe kinní kan, ó tún ti mú kinní kan, ẹ máa ṣe bẹ́ẹ̀ ni ilẹ̀ ń pariwo. Òkìkí ìpọ́jọ́. N ò sì wọn ọ̀bẹ̀rù pé nìkan Ọlọ́run ń ṣe kinní ní tó bá wù ọ́ máa pariwo. Mo dúpẹ́ pọ̀ ń pariwo mi, ṣé nígbà kí n tó jọba ṣé ń pariwo mi tẹ́lẹ̀? Wọ́n ń pariwo Aláàfin, wọ́n ń pariwo kinní kan, inú mi ò wá nídùn. Ọ̀ṣẹ́ o, wọ́n pariwo mi ìṣó, ìwọ lọ lẹ́nu ẹ̀. Ẹ bá pé mídíà kọ́pọ̀ kó dá Amẹ́ríkà, ṣé ẹ ṣáà jẹ́ kí wọ́n gbòòrò mi? President Amẹ́ríkà gan máa ti ń jólúwò. Ọpẹ́ ilẹ̀ ẹ ṣé o, mo dúpẹ́ o. Tí wọn bá ti pariwo mi bàbá, inú mi dùn o. Ń wo wípé àbí mo ti ṣe Ọlọ́run. Bàbá, ẹ ṣé, gbogbo ohun tí mo fẹ́ bẹ̀ yín fún mi. Mo dúpẹ́ pé ẹ dé ààfin ọmọ yín lẹ́yìn. Bàbá, ẹ̀yin bàbá wa o, bàbá ogun ọba nílẹ̀ Yorùbá.
Olóró bàkàbàkà.
Mọ́ àwọn tí wọ́n ń ṣe bákan tí wọn ò jẹ́ ká lè sọ àwọn ọ̀rọ̀ jáde tipẹ́, tí wọ́n fẹ́ nǹkan sí nínú àwọn ọ̀tá ìlú. Ẹ̀yin náà sì láwọn tó jẹ́ bẹ́ẹ̀ nílùú yín tẹ́lẹ̀ o, tọ́lọ́mbà yín tẹrí wọn bá.
Ẹ̀yin náà mọ ẹ máa ń tẹ́ ẹ ti já o. Ẹni tí ọba ga ni máa ja arújà bẹ́ẹ̀ nígbà ẹ̀yin náà wò, ẹ̀yin ga. Ẹ ga jù á lọ, àwa náà ń lé yín pé káwa náà wá bá ṣe ga tó ní bá fi ṣe ga jù lọ. Ọmọ yín la jẹ́. Bá tí mò ń sọ fún yín nígbà bá rí àwọn tí wọ́n gbógun tì í lọ́yọ̀ọ́ náà tẹ́lẹ̀ ní lẹ́yìn náà borí wọn jàmàlà.
Tí ó fi ní iyì kárí ayé, ọ̀tá ni ó ṣe sábàbí, tọ́lá ó fi débẹ̀. Aláròká ni ó ṣe sábàbí, tọ́lá ó fi débẹ̀. Àbínú ẹni ni ó ṣe sábàbí o, tọ́lá ó fi débẹ̀. Mọ̀nàbí kí ni ó ṣe sábàbí, tọ́lá ó fi débẹ̀ o. Kábíyèsí.
Bàbá wa láàfin, ẹ ṣé. Ní tí mo kàn fẹ́ rí, mo mọ̀ pé mo ti sọ fún yín pé ẹ Yorùbá Council of Obas yẹn, lẹ́yìn ẹ̀yìn tí mo kàn fẹ́ sọ ní pé títí lọ́pẹ́ mi lọ́dọ̀
Lọ́lọ́run, títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run.
Èmi ni mo máa tí mo rí tí mo
fi dúpẹ́.
Títí lọ́pẹ́ mi lọ́dọ̀ Ọlọ́run. Tètè wá gbọ́ ọpẹ́ mi.
Ọpẹ́ Ọlọ́run, tètè wá gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́ Ọlọ́run. Ọpẹ́ ọ̀sán, ọpẹ́ òru, ọpẹ́ òwúrọ̀, dákun wá gbọ́ ọpẹ́ mi. Ọpẹ́
Bàbá mi, ẹ ṣe ibi mo mọ̀ pé ẹ̀ẹ̀kan dé, ẹ̀ẹ̀kan lọ káàkiri, ẹ̀ lọ sáàfin ẹnìkankan. Bẹ́ẹ̀ dé ààfin mi lénìí. Ah! Ẹ bá gẹ̀ sínú mi. Ẹ̀sìn bó ṣe rí kàkàkàkà tó kéèyàn bá gùn yóò lọ express ni. Ẹ ṣé o, pẹ̀lú àṣẹ ọba kan ṣoṣo tí ń jẹ́ kábíyèsí, ọba tí ń sọlá tẹ́nìkan gbọdọ̀ bí léèrè.
Kábíyèsí Ọlọ́run. Kábíyèsí Olódùmarè. Kábíyèsí Ọlọ́run.
Mo dúpẹ́ o, mo kí bàbá mi Aláàfin, kú bàbá yèyé, àwa lọmọ kú.
Àpò ẹ̀mọ́jú bólókó pàdé.
Lẹ́yìn ìjọ bàbá ni. Mo jọ bàbá, gbogbo nǹkan ni mo fi jọ wọ́n. Ń èso máa lè ní. Mo dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Mo dúpẹ́ o.
Bá kí ọ.
Ọlọ́run wà pẹ̀lú yín.
Mo fẹ́ fi àǹfààní tí mo ní láti kí gbogbo ìlú Ìwó. Torí
Kábíyèsí kú bàbá yèyé.
Ẹ ṣojú fún gbogbo ìlú Ìwó ni. Àpọ́nlé, iyì, ẹ̀yẹ tí ẹ ṣe fún mi ní ìwọ̀nba ìròyìn ráńpẹ́ tẹ gbọ́ pé mi ń bọ̀ tẹ ti péjú sí bíbá yìí. Tí ọba ọba níyì ìlú ẹ̀ bó bá pèrò wọn tiẹ̀ ní dá lóhùn. Pé tí ẹ̀ dáhùn, nǹkan mẹ́ta ló fàyọ. Kábíyèsí Olúwo tó pè ó kà yín kún. Tó bá káyàn kún láàrin tó yàn bá dáhùn, fún ara ẹ ti sọ ẹ̀ di yẹpẹrẹ. Ó pè ní ẹ̀ dáhùn. Ààfin yìí o kì í ṣàjèjì sí mi. Nígbà tí ọba Abímbọ́lá tó wà ní ìlú máa wá bí, máa ń ṣe ìbẹ̀wò sí gbogbo àwọn ọba tó wà ní agbègbè ibi tẹ́lẹ̀ tí máa dọ́dọ̀ wọn. Nígbà tí ó tún ní àìlera ojú, mo tún dé bíbà láti jẹ́. Nígbà tí Tádé ṣe tó joyè, ó wá sọ́dọ̀ mi, àjọsọ. Àwa gbà pé nígbà tí wọ́n ń gbé state, Wọ́n gbé ọmọ ọba fọ́sùn.
Kábíyèsí ikú bàbá yìí.
Tí wọ́n bá fẹ́ ṣe nǹkan dáadáa ni, wọ́n bá fẹ́ ṣe Ọ̀ṣun State, ibi ni ọba jẹ́ capital.
Allahu Akbar.
Ntúnṣe sọ ló ń ṣe sọ, ntúnṣe wí ìyẹn lè wí tí ò ní sí àríyànjiyàn. Àtáọ̀jà Òṣogbo baálé Òṣogbo ni. Akìrun tí Ìkìrun baálé Kìrun. Olókùnkùn ti Òkùnkùn baálé Òkùnkùn ni. Mo ń fi àwọn ìwé kan ránṣẹ́ sí kábíyèsí. Mo ń tètè máa fi ránṣẹ́ sí. Tó bá tọ́jú ẹ̀ yóò rí. Nínú Council of Obas ní Old Western Region, ipò tó wà mo máa kẹfún bẹ́ẹ̀. Olúwo ṣe baálẹ̀ wò. Bí ìbá sí lọ́dọ̀ ẹ̀, ibikíbi mo gbélé wò. A ní Islam wọ ibi tá a pè ní Nàìjíríà lẹ́nu, kò sí Nàìjíríà. Kò sí tó jẹ́ Nàìjíríà, kálukú àlérékùsù rẹ̀ ni. Northern Protectorate, Southern Protectorate, the Protectorate of Lagos. 1914 ni wọ́n kó wa pọ̀. Aláàfin ni ọba ẹyọ kan ṣoṣo tó lọ sí Ṣúngẹ́rì 1914 tí wọ́n lọ sáì amalgamation kìíní. Kò sí àríyànjiyàn. 1948 ni nígbà tí bàbá mi wà lóyè ní ẹ ṣètò láti sọ fún Àtáọ̀jà Aládé ní wọ́n sọ di Àtáọ̀jà Òṣogbo tí èsì baálé Òṣogbo mọ́. Tí ẹ bá débẹ̀ ní ìta baálẹ̀ wà nìyí. Kí pé tó pé mo rólù tó jókòó. Wọ́n ní tó ọmọdé kékeré bá gorí oyè, ẹ má sọ pé ọmọdé ni. Gbogbo ti sọ ní Ọ̀yọ́ 1550 AD ní Islam wọ Ọ̀yọ́. Nígbà tí Turkey tó jẹ́ kó tó di pé wọ́n mú gbogbo nǹkan lọ sí Saudi Arabia, Turkey ní ìlú tó mú Islam dání. Ó wá penetrate lọ sí two Iberian Peninsula. Ìjọba pè ní peninsula. Mali, Timbuktu ló kọ́kọ́ ní the first Islamic University. Láti ibẹ̀ ló ti dé Ọ̀yọ́ ní 1550, ó sì dé Ìwó. Gbogbo ilẹ̀ Yorùbá tó wà ní ibi tí Islam ti kó tó dé ìgbà tó kúrò lọ́yọ̀ọ́, Ìwó ló dé. Around 1630. Tó bá sọ pé á yà yín lẹ́nu pé àwọn tó jẹ́ Islamic scholar ń bí àbáwọn tó jẹ́ ulama, bí wọ́n ti mú Ifá lọ́kùnkúndùn níwò, bẹ́ẹ̀ ni wọ́n tún á mú Islam. Wọ́n wà nínú ẹni tí máa ń lọ ṣe wáàsí nílẹ̀ Haúsá ńgbà tí wọ́n ti gba Islam. Tó mo dúpẹ́ pọ̀ ní tẹ́sí fún mi. Etí olúwo wí pé àwọn ọ̀tá nǹkan kan bẹ́ẹ̀ tí ẹ tiẹ̀ kéré. Mo fẹ́ láwọn tó bá jẹ́ àgbàlagbà nílé lójú ẹni bá ti kọjá 50 years, 60 years, tí wọ́n sì ń kàwé yìí, tí ẹ tiẹ̀ tún máa wọ̀n bá the first 20 years of my reign was very rough. 20 years tí ẹ wà tó sì yé kọ́ ẹ pé gbọ̀kàn ìdààmú kan. Perseverance, endurance and courage are the sure armor of people. Tí ẹ bá fẹ́ àgbàlagbà joyè, á pàdánù ọ̀pọ̀lọpọ̀ nǹkan.
Màá máa bẹ ilẹ̀ Yorùbá tó má máa mú àgbàlagbà tó apá rẹ̀ ò ní lè ká ìjọba bá ń bẹ̀. Ó transform mo máa fi dáadáa, mo wá sàfihàn dáadáa, mo mọ tí mo rí nígbà táwọn olúwo tó wà tẹ́lẹ̀ wá àti mọ́ra wa. Èfìwé kan ránṣẹ́ sí Olúwo, ẹni tó kọ́kọ́ mẹ́ńṣà pé àwọn nígbà tí Adérẹ̀mí tó wájà tó lọ síbi àgbáre, ẹni tó kọ́kọ́ fún motion ní Western State Council of Obas and Chiefs, ẹni tó kọ́kọ́ ní motion tó kọ́ fún ní Olúwo Abímbọ́lá Ìṣẹ̀kù ẹ̀sìn lógbogbo. Olókọ́ mú motion pé di Aláàfin òun ló lè kọ́ Aláàfin tó ti ṣáàmà Council of Obas and Chiefs, káwọn ọba gbogbo ọba tó àmẹ́ ló support ẹ̀. Fún àwọn Bọ́lá Ìgè tó sọ pé káńsù tó yan ọba tó bá wà wọn lọ́wọ́ làwọn yàn, ibi tí nǹkan ti bẹ̀ sí dàrú ọ̀dọ̀ lọ́ba lọ́ba nù. Àwọn sì sọ fún wa pé àwọn là á mẹ́ni tọ́jú ọmọ bàbá wọn ibi tá a ti bẹ́ nínú. Nígbà tí wọ́n sì láwọn fẹ́ ṣe, wọ́n ní the deputy governor acting at the instruction of the governor, S.M. Afolabi, which released kan pé the Ọọ̀ni of Ife is automatically the chairman of the council of Wa because he is the foremost monarch in Yorùbá land. Wọ́n ti jọ́ kejì àgbègbè àwọn bá fura pé ẹ̀rọ parọ́ ní ọ̀rọ̀ ẹ̀yìn mọ́tò bí wa. Nígbò ní constitutional government bẹ̀rẹ̀, gbò lẹ́yìn ìjọba bẹ̀rẹ̀ tá a lọ́ba ti ń bọ̀. Ìwé kan wà lọ́ọ̀ máa tún fún ránṣẹ́ sí káwọn. Resident Amori Talbot kò kọ́ wọ́n ṣàyẹ̀. Wọ́n á fi ránṣẹ́ síjọba Ọ̀yọ́ State. Town series tí wọ́n ṣe 1977 tán gbogbo òlu, wọ́n ní Ọ̀rànyàn is the direct lineal descendant of the founder of race Odùduwà and is reputed to be the head of kings and princes in Yorùbá land. Òun ló lórí ọmọ ọba àti gbogbo ọba lẹ̀ àwọn western kìnìún ló ṣe o. Kí ni wọ́n jẹ́ public room máa fi ránṣẹ́ sí.
Hallelujah.
Wọ́n láti wá pè é, ó ní tó fẹ́ sọ àwọn ọ̀fẹ́ bá Aláàfin jà. Torí tí ìlọ yìí fẹ́ dàjọba àwọn rú ni o. Kí n ṣe tàwọn. Nígbà táwọn àjọba ti ṣe ní táwọn ṣe, àwọn ò lè kó jẹ padà mọ́ pé àwọn ò ṣe. Ó ti bá gbé jáde ní mọ́tò jẹ́ mi ò jáde. Kí n gbà. Ṣùgbọ́n tá a bá fẹ́ yẹn ni tó represent Ọ̀yọ́ State ní Council of State lẹ́kọ̀ọ́, gbogbo àwọn èèyàn tó ti di president ní lọ, Aláàfin ni wọ́n lọ.
Akíọ̀ṣà.
Ọmọ ò lè jọ bàbá.
Pẹ̀lú àṣẹ bàbá mi, máa pe ọdẹ láti wá sí vote of thanks.
Bismillahirrahmanirrahim. Ikú bàbá yèyé, Aláàfin of Yorùbá land, mo kí yín lọ́pọ̀ pé ẹ kú àtàárọ̀ o.
A dẹ̀ ń dúpẹ́ ní ọwọ́ Ọlọ́run pé Ọlọ́run ṣe ìrìn àjò yín dáadáa lè bíbá ilé ni. Gbogbo ìgbà tẹ́ ti wá síbí, bóyá díẹ̀ náà àwọn èèyàn tó wà ń jókòó ló witness ẹ̀. Ẹ̀tí mi ti ní opportunity láti pàdé yín rí bí ẹ̀ẹ̀mejì. Kábíyèsí sir, what you have demonstrated today is an attestation to the fact that you are an exceptional Oba in Yoruba land. I will just illustrate your exceptionality by reference to just three points. The first one is your truthfulness. Ó kò pọ̀ nínú ọba tó máa ń sòtítọ́, kábíyèsí. I teach sociology at the University of Lagos. And I also teach traditional political institutions. Ṣàṣà ọlọ́dún tí mo ti ń kó àwọn ọmọ mi wá bá àti ẹ̀ ní ààfin wákàtí Ọ̀yọ́. And the reason for your exceptionality in recent memory, you stood very firm by MKO Abiola. No other Oba in Yoruba land. You were followed by Awujale, and I can't recall the third Oba, but you were resolute in your support for MKO Abiola when it was very, very rough. Very rough, tough, and turbulent. The Abacha government wanted to see you destroyed completely. The evidence is there, Kabiyesi. But we thank all the Yoruba in the diaspora. They stood very solidly behind you. That you're a very truthful and exceptional person. Kábíyèsí, ẹ ṣe dáadáa pẹ̀lú Yorùbá púpọ̀, ẹ dálẹ̀ Yorùbá rárá. Ọba tó lè dúró nílẹ̀ Yorùbá lénìí ní pé ìgbà tí nǹkan le, tẹ́yìn kan ò lè kí sẹ́yìn Abíọ́lá, táwọn lè kábíọ́lá kan máa ya fọ́tò, you stood very solidly. Each time I recall that moment in my life, àánú mi máa dùn wípé Ọlọ́run fi jíǹkì Yorùbá. Ẹlẹ́ẹ̀kejì, kábíyèsí, so eloquence. Mo ti wà on occasions with you with Alhaji Jakande. You were the same yesterday, today, and tomorrow. And tomorrow you will remain the same. Kábíyèsí, the collection of history, evidence, he had written this controversy before. Kábíyèsí, we are very, personally very happy that I'm here today because you have placed Oluwo where he belongs to. And you also acknowledge the fact, I could recall, Kábíyèsí, when you were very young on the throne, your boxing, nobody could traverse your boxing arena. And I was telling Oluwo, Baba T-boy, be careful, don't be very close, oh, because Kábíyèsí can decide to give you some blows at the same time. Ẹlẹ́ẹ̀kẹta, kábíyèsí, ni wípé you have placed Yoruba culture on top of Western civilization. And for that, you deserve to be celebrated till eternity. Kábíyèsí, a dúpẹ́ lọ́wọ́ yín o.
TPC and Arise.
Never allowed so much that Yoruba believe selected it on the fact that your words, your contribution that is but that is Politics are divided. When you are other people in other countries. You have to be very careful. But if you are mistaken, honest, you will get at the arrive at the place. And God will be rather, you need a lot of imagination. You need a lot of pastorship. We are suffering because we lack leadership. Everybody the government has celebrated we appointed somebody they call him the Royal Majesty. This is they confirm this, come to thank God that have been trying Obas